Oore èèyàn báyìí, inú ìbànújẹ́ ni ó máa jẹ́ fún wọn, inú ìbànújẹ́ gidi. Tó bá ti ń rí ẹ báyìí, inú ìbànújẹ́ ni. Tó bá upload fọ́tò, wọn ò fẹ́ kú ni. Kódà wọ́n lè mú fọ́tò rẹ, wọ́n á dẹ̀ gbé fọ́tò rẹ báyìí. Sadist ni o. Wọ́n á kàn gbé fọ́tò rẹ báyìí, wọ́n á dẹ̀ lẹ̀ 419 mọ́. O rírú ẹ̀ rí. Wọ́n á mú fọ́tò rẹ báyìí, wọ́n lè lẹ scammer mọ́. Àwọn sadist bẹ́ẹ̀ wà nù ayé yìí o. Á bá wèrè làwọn ẹlòmíì o. A kàn pọ̀ lórí social media ni. Wèrè pọ̀ nù ayé yìí gan o. Nígbà tí èèyàn bíi 80 tá comment "Congratulation, congratulation", tí wọ́n sọ pé àfọwọ́bà filẹ̀ láyé, kí ló ń wá lórí social media? À ń ṣe fún yín. Wọ́n tá a bá gbowó fún rí, bóyá o ní kidney àbí family ẹ ní kidney, tá a wá gbowó lọ́wọ́ ẹ̀, kó láǹfààní àti sọ síta sí gbogbo ayé. Àmọ́ kò wá rí bẹ́ẹ̀ mọ́ báyìí o. Ngbà kẹ o, no gain, no pain. Ògo àtogun wọ́n jọ ń rìn ní. Ògo àti ogun wọ́n jọ ń rìn ní. Ìwọ fẹ́ lógo láyé, olóòní lógun. Ẹ wá lọ wo gbogbo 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 àwọn tó bá wá set ogun fún ọ láyé lórí kí wọ́n lè lógo, gbogbo wọn máa padà wù ẹ́ lẹ́yìn ni. Gbogbo àwọn tí wọ́n bá aṣíwájú fà á lọ́dún náà lọ́hùn, tí gbogbo wọn padà, gbogbo wọn wọ́n padà káwọ́ sẹ́yìn fáṣíwájú ni. Ó yá, ìwọ lọ ṣe mínísítà bí, ìwọ lọ ṣe bí, ìwọ lọ ṣe bí. Ẹni tó bá lóhùn wá ní báwò fọlógo, gbogbo ẹni tó bá ti wá lóhùn ní báwò fọlógo láyé, yóò kúrò nínú ayé ni, yóò máa bẹ láyé bí ẹni tí ò sí láyé ni. Àwọn tó láwọn ò lè báwò fáṣíwájú, wọn ń bẹ láyé bí ẹni tí ò sí láyé ni. Ìwọ náà jẹ́ n sòdodo ọ̀rọ̀ fún ẹ lénìí. Kò sí ògo kan tó fẹ́ ní láyé tó ní máa lògùn. Mo bá àsìkò yìí sọ fún ẹ o, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí line, 763 people làwọn tí wọ́n fẹ́ gba ìrànlọ́wọ́ lórí Sẹ̀bílù Najat báyìí. Ṣé àwọn kan náà sọ pé kí n wo DM mi, kí n wo DM mi yìí o. 763 people làwọn tó fẹ́ gba ìrànlọ́wọ́. New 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 agenda ti jáde fún wa. À ń ṣe é fún yín, àyígbà kọ́bọ̀ lọ́wọ́ yín. À ń ṣe é fún yín. Wọ́n tá a bá gbowó fún rí, bóyá o ní kidney àbí family ẹ ní kidney, tá a wá gbowó lọ́wọ́ ẹ̀, kó láǹfààní àti sọ síta sí gbogbo ayé. Àmọ́ kò wá rí bẹ́ẹ̀ mọ́ báyìí o. Àwọn tó wà ní London, tó wà lamẹ́ríkà, wọ́n ti gba Sebilu Najat Charity báyìí. Wọ́n ti gba Sebilu Najat Charity, àwọn náà ń control ẹ̀ báyìí. Ṣe ráyé kọ́lọ̀ ń ṣàánú. Abùn àwọn kan, abùn àwọn kan ní nǹkan, wọ́n dẹ̀ tún gbógun tiwa. Abùn ẹ, ẹni abùn ní nǹkan, ẹni abùn bàtà tá a gbowó lọ́wọ́ ẹ̀, á tá a fún o. Bàtà lábùn o, á tá a fún o. Ó dá, mo bùn ẹ ní bàtà yìí, mi ò wá tà á fún ọ. Irú ẹni bẹ́ẹ̀ tó wá lọ sórí social media, ètò wa ń pariwo, "Ah, mo ní bàtà lọ́wọ́ Àlìfùlání o, mo ní bàtà lọ́wọ́ Àlìfùlání o." Ha, la ilaha illallah. Ní ìwọ tá a bùn ní bàtà tá a tà á fún ọ, tá a dẹ̀ ń ta bàtà yẹn fáwọn ẹlòmíì. Òwe lọ̀rọ̀ tí ń sọ yìí o. À ń ta bàtà yẹn fáwọn ẹlòmíì, àwa tà á fún wọ, àwa bùn ẹ ní bàtà, ìwọ náà wá lọ sórí social media, ó wá ń pariwo pé, "Ah, mo ní bàtà lọ́wọ́ Àlìfùlání o." Ah, la ilaha illallah. Ọmọ ìyá mi, ògo àtogun wọ́n jọ ń rìn ni o. Ògo àtogo wọ́n jọ ń rìn ni o. Jẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ fún ọ lẹ́nìí. Allahu akbar, Allahu akbar. Máa jí ó yí ọ. Èmi kẹ máa kàn sọ fún ẹ lẹ́nìí. Sọ́ọ̀lì Ibrahim Babatunde Bámidélé, gbogbo yẹn mò ń kí o. Máa sọ òdodo ọ̀rọ̀ fún ẹ lẹ́nìí. Ìwọ ni kò dúró rígírí. Wọn lè já ẹ bọ́ níbi gíga torí pé àwọn kan náà gbé ẹ ga. Wọn lè já ẹ bọ́ níbi gíga, àwọn kan ni wọ́n gbé ẹ ga o. Láàfin sọ fún yín pé Ọlọ́run ni ẹ lọ ní, ẹ lọ ní Ọlọ́run. Bẹ́ẹ̀ dábàá ti lọ́lọ́run, ohun gbogbo ló ní. Àwọn èèyàn ó kàn máa gbìyànjú, wọn á máa try ní, wọ́n lè já ẹ bọ́ torí pé àwọn kan ni wọ́n gbé ẹ ga. Àwọn kan náà gbé ẹ ga. K best, àwọn kan náà gbé ẹ ga o. Allahu Akbar.
Bákan náà, jẹ́ n sọ fún ọ, ó ní kọlu majidu bil harbi, wọ́n fi ògo, wọ́n fi kọ́ ogun lọ́rùn ni o. Alimajidu, kéèyàn lógo láyé, minhatun qudsiyyatun, gift ní látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní máa ṣèyàn lólógo. Zabiyatun, Ọlọ́run ní ìmìnira máa fún yàn. Ma'anukun bil harbi, àmọ́ lọ ní dé dájúdájú lè ní pé gbogbo wọn tó bá lógo láyé, máa prepare ogun kalẹ̀. Inna alal majidi mujarrabuna bi arba'in. Ẹ lọ wò ó, gbogbo àwọn èèyàn tí wọ́n lógo láyé, nǹkan mẹ́rin la fi dán wọn wò. Bí ọdún máa lówó, gbogbo èèyàn tó lógo láyé, Anabi Yusufu kó lè lógo láyé, ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n dìde ogun sí i. Wọ́n ta lẹ́rú, wọ́n ní ẹ̀jẹ̀ apá, wọ́n ní ẹ̀jẹ̀ àṣegbá. Ó máa padà débi ògo rẹ̀, ó máa padà jọba. Gbogbo àwọn ọmọ táwa dìde ogun sí i, kí náà padà sí fún Ànábì Yusufu? Wọ́n bá òfun ni. Gbogbo àwọn tí wọ́n dìde ogun sí Ànábì Yusufu, kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Wọ́n bá òfun ni. Wọ́n máa bá òfun ẹgbẹ̀yìn ni. Ìwọ ológo tó ń bínú ẹ lẹ́nìí, wọ́n máa padà bá òfun ẹgbẹ̀yìn ni. Ẹni tí ò bá dẹ̀ bá òfun ẹ, ó máa kúrò nínú ayé ni. Torí àwọn tí ò bá òfun àwọn ológo, wọ́n kú tìrantìran wọn ni, tìrantìran wọn. Àwọn lórí pamọ́ nínú ayé. Gbogbo àwọn táwọn bá òfun ológo láyé, wọn lórí pamọ́ nínú ayé. Nígbà fún àìmíkẹ́ à láíláí, ojú mi kọ́ ní ó ti ga, èjì ojú mi kọ́ ní ó ti ga. Ìwọ kọ́ lọ́lọ́run tó dáa, ìwọ kọ́ lọ́lọ́run tó dáa. Ò gbọ́ mi yé? Àsìkò jùmọ̀ àti dẹ̀ ti tó ń bí, a dẹ̀ fẹ́ ṣe give away. Àsìkò jùmọ̀ àti dẹ̀ ti tó, a fẹ́ ṣe give away láti lè ṣe Boram. Nǹkan mẹ́rin lÓlúwa fi dán àwọn ológo wò. Alákọ̀ọ́kọ́, ahlul majidi mujarrabuna bikathratil udat. Gbogbo ológo láyé, nǹkan àkọ́kọ́ tọ́lọ̀ fi dán gbogbo ológo láyé ni pé ọ̀tá wọn máa pọ̀. Ọ̀tá ológo máa pọ̀ o. Ọ̀tá ológo, ológo ni ẹ́. Ìwọ tó wà lórí ètò ilé ní comment fúnra rẹ̀, sọ pé ológo ni mí, ológo ni mí. Comment fúnra rẹ̀ kó pera ẹ bẹ́ẹ̀. Èmi Alhaj Ahmed Ọlánrewájú Alfulani Ìṣọ̀lá, ológo ni mí. Ìwọ náà pera ẹ bẹ́ẹ̀, torí ológo ni ẹ, ológo ni wọ́n tó wà ń bí. Àmọ́ o, bí kathratil udat, wallahi, lot of enemies á pọ̀ fọlógo. Ọlábíyí máa ológo, ológo máa retí ọ̀tá máa pọ̀. Àtẹ̀ntẹ̀ mọ̀ kéwù, àtẹ̀ntẹ̀ mọ̀, àtẹ̀ntẹ̀ ní làákàyè, tí ẹ tí ò ní làákàyè, wọ́n dìde. Àtẹ̀ntẹ̀ náà fẹ́ jáde, tó náà fẹ́ hàn bí wọ́n náà ṣe hàn. Lukman Abiodun, àtẹ̀ntẹ̀ fẹ́ hàn bí wọ́n náà ṣe hàn, àtẹ̀ntẹ̀ fẹ́ ní star bó ṣe ní star, wọ́n á dìde ogun sí ẹ, wọ́n á dìde ogun. Bìkẹ́fìrà tẹ̀lé odat, ọ̀tá máa pọ̀ fọlọ́gọ. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì o, wà inna alal majidi mujarrabuna bilgulat. Sórí inú ẹlẹ́ẹ̀kejì, inú nǹkan tí a máa fi dán ológo wò, gbogbo ológo láyé, in tó ṣe wọ́n parọ́ ẹ̀ mọ́ ẹ. Àtìmọ́ àmínàjájì, in tó ṣe wọ́n purọ́ ẹ̀ mọ́ ẹ. Ah, a máa make sure pa destroy ẹ ni, a máa make sure pa bàjẹ́ ni, a máa make sure pa ṣe kíni kan ni. Ìyẹn máa ṣẹlẹ̀. Hubul haki, ìyẹn máa ṣẹlẹ̀. Ọlájúmọ́ alẹ́ adábí, ìyẹn máa ṣẹlẹ̀ sólógo. Allahu Akbar. Ẹlẹ́kẹta inú tá a fi dán ológo wò, wa inna lal majidi mujarrabuna bil husad, mujarrabuna bil husad. Inú nǹkan ẹlẹ́ẹ̀kẹta tá a fi dólógo wò, onílara máa pọ̀ fólógo, onílara máa pọ̀ fólógo. Àwọn onílara máa pọ̀ gan-an. Kódà ẹni tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ ń mu, yóò dìde ìlara sí ẹ, torí pé njọ́ tó bá ti fẹ́ step up kọ́ náà ń pè, njọ́ tó bá ti fẹ́ step up báyìí, Ìlara yẹn máa dín ni. Ẹ Alfulani, wọ́n rí pẹ̀lú Controller General of Custom, ẹ wọ́n rí pẹ̀lú former Senate President, wọ́n rí Alfulani pẹ̀lú governor, wọ́n rí Alfulani pẹ̀lú president. Ó di president ìlú, ó ń dá sí program Alfulani. Ó ní lára máa pọ̀, àwọn onílára máa pọ̀ gan fún ẹ. Bó ṣe ń rí sí side tèmi, bẹ́ẹ̀ ló máa rí sí side tiẹ̀ náà. Wọ́n náà kíyèsí rárá ẹ, wọ àwọn tó ń ṣe lára ẹ. Kí ló tí ì ní nìṣẹ́ tó ń bínú ẹ? Onímọ́tò ẹyọ kan, wọ́n dẹ̀ ń gbèrò kó má rí mọ́tò yẹn lò mọ́. O ìkọ́lé o, yàrá kan ló ń gbé tẹ́lẹ̀, Ọlọ́run wá ṣàánú ẹ̀, lọ gba two bedroom flat, wọ́n dẹ̀ tún bínú. Ó kúrò ládùúgbò wọn, lọ gbalẹ̀ sínú estate, wọ́n dẹ̀ tún bínú. Ológo, àwọn onílara máa pọ̀ fún ẹ. So gbọ́ mi yé, onílara máa pọ̀ fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹta nu. Ẹlẹ́ẹ̀kẹrin, wa inna alal majdi mujarrabuna bitulaha. Allahu Akbar. Inú nǹkan tá a tó fi dólógo wò, a máa dólógo wò pẹ̀lú àwọn tọ́ọ̀gì èèyàn, àwọn abankanjẹ́. Gbọ́ mi yé, àwọn abankanjẹ́, àwọn tí wọ́n ní life, wọ́n ní future. Iṣẹ́ tá a rán àwọn wá sáyé láti wá bankanjẹ́ ni. Ṣé Olúwa láti Amẹ́ríkà, you are welcome. Iṣẹ́ tá a rán wọn, ológo, wọn a máa dán ológo wò pẹ̀lú àwọn ẹ̀wọ̀n tọ́ọ̀gì èèyàn, àwọn ẹni bí abankanjẹ́. Bó ló ṣe wá là lọ́wọ́ wọn? Allahu Akbar. Ẹ àwọn sadist, kò ní bàjẹ́ fún ẹ. Àwọn sadist, ẹ mà àwọn sadist ni àwọn tó já sí pé oore èèyàn báyìí, inú ìbànújẹ́ ni ó máa jẹ́ fún wọn, inú ìbànújẹ́ gidi. Tábà ti ń rí ẹ báyìí, inú ìbànújẹ́ ni. Tó bá upload fọ́tò, wọn ò fẹ́ kú ni. Kódà wọ́n lè mú fọ́tò rẹ, wọ́n á dẹ̀ gbé fọ́tò rẹ báyìí. Sadist ni o. Wọ́n á kàn gbé fọ́tò rẹ báyìí, wọ́n á dẹ̀ lẹ̀ 419 mọ́. O rírú ẹ̀ rí. Wọ́n á mú fọ́tò rẹ báyìí, wọ́n lè lẹ scammer mọ́. Wàláhì, inú tá a máa fi dáwọn ológo wò nìyẹn o. Àwọn sadist kan wà, kò sí oríire tó lè ṣe láyé. Báwọn yẹn bá ń congratulate yẹ, tó bá post photo tó ní, "Ah, congratulation, congratulation, congratulation," ó wà lórí burúkú méjì àbí mẹ́ta, olórí burúkú méjì àbí mẹ́ta, ó kàn wá síbẹ̀, ó lè kásá dákẹ́. Ẹ ẹ nígbà tó post mọ́tò pé congrats, ẹ bá mi mo ra mọ́tò, àbò post ilé, mo ra lé, ẹnìkan wá ń kọ pé, "Congratulation o, irú eléyìí wù mí o." Ẹni àkọ́kọ́, mi náà tọrọ irú eléyìí o. Ẹni ẹ̀kejì, ẹni ẹ̀kẹta, ah, barakallahu fi. Ẹni ẹ̀kẹrin, more of it. Ẹni ẹ̀karùn, long life for you. Ẹni ẹ̀kẹfà, ah, oríire akárí o. Nígbà tá ẹni ẹ̀keje máa comment, "Ilé ayé àfọwọ́bà filẹ̀ sórí pé lórí ibú ẹ̀ dànù, ilé ayé àfọwọ́bà filẹ̀, sàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin." Ah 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 ah. Àwọn sadist bẹ́ẹ̀ wà nù ayé yìí o. A bá wèrè làwọn ẹlòmíì o. A kàn pọ̀ lórí social media ni. Wèrè pọ̀ nù ayé yìí gan o. Nígbà tí èèyàn bíi 80 tá comment "Congratulation, congratulation," tí wọ́n sọ pé àfọwọ́bà filẹ̀ láyé, kí ló ń wá lórí social media? Jọ, kí ló ń wá lórí social media? Tó o bá fẹ́ mọ̀ pa àfọwọ́bà filẹ̀ láyé, má lo data, má lo social media. Gbọ́n mi yé, dá wà nínú ayé rẹ ni. Má lo, kódà má lo fóònù. Ìwọ́n tó bá bá pẹ́ àfọwọ́bà filẹ̀ láyé, má lo fóònù, má lo data, má wà, má sí lórí ẹni social network kankan. Ìgbà yẹn látọ̀ mọ̀ pé àwọn eléyìí ráyé sá. Mashallah. Wáyé ní stakọ́ọ̀mù bẹ́yìn ológun, bẹ́ẹ̀ bá ti wá dúró dédé, ogun rẹ̀ rẹ̀ o. Ala khaliqihim, bẹ́ẹ̀ bá ti dúró pẹ̀lú Ọlọ́run ọba yín, wàtàdárrahu lahu, tẹ́ ẹ̀ sì gbà fọlọ́run, tẹ́ ẹ tẹríba fún. Yakuna hazal harba lahum munkasaran, fúnra rẹ̀ Ọlọ́run ní ọmọ ọba yín wí ní ogun yẹn.
Fúnra rẹ Ọlọ́run, tẹ́ ẹ bá ti gbà fọlọ́run, tẹ́ ẹ dẹ̀ ti dúró déédéé, fúnra rẹ Ọlọ́run á wá gbà àwọn ọmọ ogun dìde tí wọ́n máa jà fún yín. Á wá gbà àwọn ọmọ ogun tẹ́ ẹ ránṣẹ́, àwọn tẹ́ ẹ ránṣẹ́ tọ́lọ́run ṣe lólógo. Torí ẹni tí bá ń jà kí ológo kan, tí bá ń jà fólógo kan kó má ṣubú, ológo lòun náà. Kódà ẹni tí ń comment lórí pé kólógo kan má ṣubú, ológo lòun náà. Pé iṣẹ́ Ọlọ́run lélẹ́yẹ fẹ́ belé yìí jẹ́ ni, iná tọ́lọ́run dá lélẹ́yẹ fẹ́ pa ni. Àá wá dúró gẹ́gẹ́ bí ọmọ ogun fún ẹ. Bọ́lọ́run ṣe gbé àwọn Abubakari, àwọn Umaru, àwọn Usmanu, àwọn Ali, bọ́lọ́run ṣe gbé wọn dìde, bọ́lọ́run ṣe gbé wọn dìde láti support ànábì ká má bàa rógo ànábì pa. Ọlọ́run àwa gbé ogun wọn dìde, agbọ́kùnrin dìde, agbóbìnrin dìde, tó rán wọn ṣẹ́, tó mọ̀ rí nígbà tó ti mọ̀ pé wọ́n mọ̀ pé ológo lẹ́ni yìí, níjọ́ tẹ́ni yìí ti ń sọ́fà, níjọ́ tẹ́ni yìí ti ń dààmú, níjọ́ tẹ́ni yìí ti ń ṣe wàhálà, ẹ̀yin dà, ẹ̀yin sadist, ẹ̀yin dà. Ó wá délé ní, ó wá di pé ń raṣọ ẹyọ kan pààrọ̀, ń rí méjì pààrọ̀, ń rí mẹ́ta pààrọ̀, ń rí mẹ́rin pààrọ̀. Ẹ wá dìde ogun, àwọn àyà wá dìde pé láyé, no way for you, kò síbi tẹ́ fẹ́ gbà. Ọmọ ìyá mi, ọ̀rọ̀ tí mo sọ láàárọ̀ yìí, ẹja dìímú, ẹja tẹ̀lé.